Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, mo kí yín káàbọ̀ sínú oṣù tuntun, oṣù karùn-ún, May. Oṣù ayọ̀, oṣù dùnú, oṣù gbéga, oṣù fọkànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ohun tí oṣù karùn-ún tá a wà nú ẹ̀ tó nífẹ̀ẹ́ yín tẹ̀ ń lòràwọ̀ yìí, táyé yín ò fi dára, tí ó fi sunwọ̀n, tí àsìkò yìí á fi yẹ yín dáadáa, tí ò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ wá gbọ́ nípa ire owó, nípa ìbáṣepọ̀ yín, nípa ọ̀rọ̀ iṣẹ́, nípa ìlera ara pípé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tá a bí láàrin April 21 sí May 20 ni mò ń bá wí. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbó Olódùmarè, ìbá kọ́dá ayé, ìbá ṣẹ̀dá ọ̀run, mo ṣèbọ̀ Ọ̀rúnmìlà àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo kí gbogbo oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ẹ wá bá mi share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé láti follow wa, kí ẹ sì subscribe kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọ́mọ ènìyàn. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Bákan náà lẹ́lẹ́ comment ọjọ́ bí kalẹ̀ bóyá ìṣalábàápàdé mo rẹ́ni kejì ti yín nínú oṣù tí a wà nú ẹ̀ yìí. Ẹ máa fẹ́ wá gbogbo ọ̀nà bí gbèsè ayé yín bó ṣe fẹ́ rí, bí ẹ ti ṣe ń fẹ́, bí gbogbo nǹkan ṣe fẹ́ lọ dáadáa lẹ́ẹ̀ máa wá nínú oṣù yìí púpọ̀. Ó ṣeé ṣe kí àwọn ìhùwàsí yín kan kó yí padà bákan bákan nínú oṣù yìí. Èyí tẹ́tù fi mọ̀ ní pé ṣáájú kẹ́ tó respond sí nǹkan kí nǹkan, kẹ́ tó kọbi ara sí nǹkan, ẹ máa fẹ́ máa kọ́kọ́ ronú díẹ̀ nípa ẹ̀ ṣáájú kí ẹ tó pinnu tàbí kẹ́ tó dáhùn sí ìbéèrè tàbí kí ẹ tó gbégbèsè kígbèsè. Tó bá ń ṣe yín bí ìgbà pé ẹ ti ń tẹpá mọ́ṣẹ́ ju bó ṣe yẹ lọ, táwọn èèyàn ò sì appreciate yín púpọ̀, oṣù yìí ní ìyípadà máa dé, tó sì jẹ́ pé yín náà lẹ́ ṣiṣẹ́ lórí bí ìyípadà náà ṣe fẹ́ dé. Ẹ má ṣe wá jẹ́ kí ìmọ̀lára yín, bí ẹ ṣe ń feel, ẹ má ṣe jẹ́ kó ṣàkóbá fún àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ láàyè iṣẹ́, bóyá pẹ̀lú àwọn tẹ́lẹ̀ jọ ń dúnàdúrà rárá nínú oṣù yìí kò dára rárá o. Ẹ̀yin tẹ́ jẹ́ businessmen lọ́tún lósì tẹ́ ń lóra wọ̀ yìí, ẹ máa ríre gbogbo gbámú dáadáa nínú oṣù yìí, tó sì máa tún wọ̀nyí lọ́wọ́ láwọn oṣù tó ń bọ̀ tẹ́ ń wò lọ́ọ̀kan yìí. Àárín gbogbo oṣù yìí, kẹ́ kíyè sára pẹ̀lú àwọn kan tó ṣe é pé wọ́n máa fẹ́ wá ìṣubú yín, tó máa fẹ́ dojú yín bolẹ̀, tó máa fẹ́ affect reputation yín díẹ̀. Kí ẹ kíyè sára, kẹ́ ṣe ìwúre kọ́ ló ń gbé yín borí àwọn ọ̀tá ìkọ̀kọ̀ nínú oṣù yìí o. Ẹ̀yin tẹ́ sì wà nínú ìbáṣepọ̀ kan àbí méjì, ó ṣeé ṣe káwọn ọ̀rọ̀ kan fẹ́ wúwo lọ́kàn yín tó ṣe é pé àti sọ́jáde lè lágbára, tó sì máa heavy díẹ̀ lọ́kàn yín. Ó dára tí ẹ bá rẹni sọ fún tó jẹ́ni tẹfinú tán, kẹwulẹ̀ sọ fún, bóyá yẹn máa tún easy yín, torí kò dára kíyàn máa dè nǹkan tó pọ̀ sọ́kàn lásìkò yìí nítorí ìlera ara yín. Kí ẹ wá mọ̀ dájú pé láyé iṣẹ́, àwọn idea tẹ́ máa ní, tẹ́ máa gbé kalẹ̀ á jẹ́ èyí tó máa wúlò dáadáa fún àyè iṣẹ́ yín, pàápàá tẹ́ bá ń ṣiṣẹ́ tó jọ mọ́ iṣẹ́ àṣepọ̀ pẹ̀lú àwọn ènìyàn. Idea tẹ́ bá gbé wá jẹ́ èyí tó ṣe é pé táwọn gan bá rí sí ni rẹ̀, wọ́n á wò pé lágbájá, ọ̀rọ̀ tó sọ yìí gangan ní ká tẹ̀lé, tí a sì padà wúlò fún gbogbo yín. Ìròyìn ayọ̀ wá rèé fẹ́yìn tó ṣe pé ẹ ti ń wá ọmọ látọjọ́ pípẹ́. Ó ṣeé ṣe kí tẹ́tẹ́ yín jẹ, kí ìyàwó finú ṣoyún nínú oṣù tá a wà nú ẹ̀ yìí. Mo sì fi ṣe ní ìwúre fún gbogbo àgàn tó ń lòrà wọ̀ yìí pé gbogbo yín pátá lẹ máa tó wà làbò sùn, tẹ máa lóyún àníbí láṣẹ Èdùmàrè. Ṣáájú kẹ́ tó rárìnrìn àjò èyíkéyìí àbí kẹ́ tó lọ bí kíbi, àgbàlagbà tẹ́ bá ní nínú ilé, ìbàjẹ́ ìyá, ìbàjẹ́ bàbá, ẹ bọ́ síwájú wọn, kẹ́ ní kó ṣe ìwúre fún yín dáadáa, kó ṣe prayer fún yín ṣáájú kẹ́ tó kò lé ibikíbi tẹ́ bá lọ. Ìbàjẹ́ ọ̀rọ̀ iṣẹ́ ni, ìbàjẹ́ nǹkan kan, àṣeyọrí lẹ máa bá bọ̀ ọbẹ̀. Ó wá ṣeé ṣe kí ìbáṣepọ̀ yín àtolólùfẹ́ yín fẹ́ rí bákan látàrí pé ìkànnì yín lè má fi bẹ́ẹ̀ ráyè kan púpọ̀ lásìkò yìí nínú oṣù yìí. Ṣùgbọ́n kẹ́ rí dájú pé gbogbo nǹkan tó dàbí áwọ̀ tó wà láàrin èèyàn àtolólùfẹ́ yín pátápátá, kí ẹ gbọ̀n kó pátápátá, kẹ́ lè ní fọkànbalẹ̀ àti ìrọ̀rùn láàrin ẹ̀yin méjèèjì nínú oṣù tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ wá jẹ́ teenager tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ní olólùfẹ́, ó ṣeé ṣe kẹ́ fẹ́ máa mix passion mọ́ ìfẹ́ nínú oṣù yìí, tí yẹn sì lè fẹ́ fa disappointment fún yín. Ẹ má nífẹ̀ẹ́ àníjù rárá nínú oṣù yìí, kí ẹ kíyèsára kó má bàa fa nǹkan tó máa dàbí ọgbẹ́ ọkàn fún yín. Ó wá ṣeé ṣe láàrin gbogbo oṣù tá a wà nínú ẹ̀ yìí kí ìbáṣepọ̀ yín fẹ́ dára. Àsìkò yẹn gangan kí ẹ fi wá àtúnṣe lórí kùdìẹ̀kudiẹ tó bá wà láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, gbogbo ẹ ṣe fẹ́ yanjú tí ìbáṣepọ̀ yín á sì rọrùn. Kódà láàrin gbogbo oṣù yẹn, ó ṣeé ṣe kí ẹ gba àtẹ̀jíṣẹ́ tàbí àwọn ọ̀rọ̀ tó máa dùn gbọ́ létí látọ̀dọ̀ olólùfẹ́ yín, tí yẹn sì máa bí kí communication yín dára, ká sì tún jẹ́ kí ìbáṣepọ̀ yín náà tó sunwọ̀n. Ẹ kíyèsára dáadáa pẹ̀lú ọ̀rẹ́ tó súnmọ́ yín pẹ́kípẹ́kí tó lè fẹ́ ṣe nǹkan tó máa fẹ́ pa yín lára tàbí tó máa fẹ́ ṣe nǹkan tó máa fẹ́ fi dójú tì yín. Kẹ́ kíyèsára púpọ̀. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wá nù bá ṣe pọ̀ tuntun kan nínú oṣù yìí, ẹ gbọ́dọ̀ sọ nǹkan kíkan tó bá ń lọ láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín fún ọ̀rẹ́ yín àbí fẹ́nikẹ́ni tó súnmọ́ yín rárá. Kí ẹ rí dájú pé ìbáṣepọ̀ yín yẹn túbọ̀ dàgbàsókè dáadáa, tí ẹ ti jọ trust ara yín, tẹ́ jọ nígbàgbọ́ pé ibi tá a jọ ń lọ yìí.
Kò sí nǹkan tó máa dí wa lọ́wọ́ láti má dọjọ́ alẹ́. Bẹ́ẹ̀ sì ni aáwọ̀ èyíkéyìí àbí misunderstanding èyíkéyìí tó bá wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín nínú oṣù yìí, ọpọlọ pípé báyìí ni kí ẹ fi yanjú rẹ̀. Kò dára kí ẹ máa gbé ọ̀rọ̀ ara yín lọ síta àbí lọ bọ́mọlàkejì àbí lọ jẹ́ kétí kẹta gbọ́ rárá nínú oṣù yìí o. Ẹ máa wá ní àwọn àǹfààní lọ́lọ́kan òjọ̀kan láti wò ń gbé bóyá iṣẹ́ tí mò ń ṣe kò tẹ́mi lọ́rùn, mo fẹ́ yí padà. Àwọn opportunity iṣẹ́ máa wáyé lóríṣiríṣi tẹ́ máa lè decide lórí èwo ni kí n lọ fún, èwo ni kí n jókòó tì. Tẹ́ bá fẹ́ gbègbèsẹ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ nínú oṣù yìí, kí ẹ kíyè sára dáadáa, kí ẹ mú sùúrù lò, kí ẹ wọ̀ tún wò sí dáadáa, tó ṣeé ṣe kí iṣẹ́ yín tún ní ìdàgbàsókè dáadáa nínú oṣù yìí, kí ẹ sì tún wà ní ipò tó tún ga ju ìtẹ̀wà tẹ́lẹ̀ lọ láàyè iṣẹ́ yín. Ẹ̀yin tó sì ṣe é pé bóyá ẹ ti ń dẹtílẹ̀ pé iṣẹ́ tí mo fẹ́ ṣe lókè òkun tí mo ti sọ fún bọ̀dá mi, tí mo ti sọ fún yàn kan pé kó bá mi wá, tẹ́tí ń wò pé ó jẹ́ kó bọ́ sí nínú oṣù yìí, kí ẹ máa retí ìròyìn ayọ̀ nípa rẹ̀ látàrí pá bọ́ sí ní ìrọ̀rùn. Tó bá wá bọ́ sí fún yín, kẹ́ rí dájú pé ẹ wulẹ̀ grab ẹ̀, kẹ́ má ṣiyèméjì rárá lórí rẹ̀, látàrí pé a padà bí dáadáa sì bí dàgbàsókè fún gbèsè ayé yín. Ẹ̀yin tẹ̀sí ń ṣiṣẹ́ tó jọ mọ́ iṣẹ́ ìjọba, ó ṣeé ṣe kí wọ́n tún fún yín promotion tàbí kẹ́ ẹ ráwọn àǹfààní kan jẹ láàyè iṣẹ́ yín nínú oṣù yìí. Ẹ̀yin tí ẹ bá sì ń wá iṣẹ́ ní àyè ilé ìwé tàbí ibi tá a ti ń kẹ́kọ̀ọ́, ó ṣeé ṣe kí ẹ rí opportunity iṣẹ́ gidi tó jọ mọ́ àyè yẹn nínú oṣù yìí, tó ṣe é pé èrè tẹ máa rí bẹ́ẹ̀ á máa yà yín lẹ́nu pé ṣé kì í ṣe iṣẹ́ olùkọ́ yìí náà. Tí opportunity bẹ́ẹ̀ bá wá wá fẹ́ yín, ẹ lè tẹ̀lé. Ó ṣeé ṣe kó bí ìpúpadà gidi fún yín nínú oṣù yìí. Ẹ̀yin tẹ bá wò ó pé bóyá ẹ wá fẹ́ bẹ̀rẹ̀ business tuntun nínú oṣù yìí, ó dára púpọ̀ látàrí pé èrè díẹ̀ máa pọ̀ rẹpẹtẹ fún yín tẹ bá bẹ̀rẹ̀ business nínú oṣù yìí. Ẹ̀yin tẹ sì ti ń wáṣẹ́ ìjọba láti jọ́ yìí, ó ṣeé ṣe kí ẹ wà lucky kíṣẹ́ ìjọba náà tó yín lọ́wọ́ nínú oṣù yìí o. Ní ti ọ̀rọ̀ ire owó, oṣù yìí jóṣù tó dára púpọ̀ fún gbogbo oníràwọ̀ Taurus pátá, látàrí pé owó ò ní wọ́n yín rárá nínú oṣù yìí. Ẹ̀yin tẹ̀sí ń dá ṣiṣẹ́ yín, tẹ̀ ń ṣiṣẹ́ àdáni, self-employed, tàbí ẹni business kan àbí méjì, ire á máa wọlé lọ́tún lósì fún yín láàyè business yín, tẹ́ ẹ máa rèrè ń jẹ lórí ọjà yín. Kódà tó bá wùn yín pé kí ẹ tún expand business yín sí dáadáa kó tún gbòòrò, ẹ lè ṣe bẹ́ẹ̀ dáadáa nínú oṣù yìí, ẹ máa wà very lucky. Ẹ̀yin tẹ́ wá ń ṣiṣẹ́ tó jọ mọ́ káralẹ̀ kátalẹ̀, ẹ̀yin náà lè rí ọrọ̀ ajé dáadáa nínú oṣù yìí. Ṣùgbọ́n o, kí ẹ wá kíyèsára, ẹ ò gbọ́dọ̀ ní ẹ fẹ́ bẹ̀rẹ̀ project kankan nínú oṣù yìí. Bóyá fẹ́ bẹ̀rẹ̀ ilé kíkọ́ àbá fẹ́ bẹ̀rẹ̀ project èyíkéyìí, kò dára rárá nínú oṣù yìí kẹ́ ṣe project kankan, látàrí pé ó ṣeéṣe kẹ́ fẹ́ kábàámọ̀ bọ̀ ọbẹ̀. Àsìkò ìkọ́ dára láti fi plan fọjọ́ wájú, láti fi ṣàwọn nǹkan tó máa wúlò fọjọ́ wájú ni. Ẹ̀yin tẹ́ tó ń ṣiṣẹ́ tó jọmọ́ fashion designer, anything fashion, ẹ̀yin náà máa rèrè ń jẹ dáadáa tẹ́ bá túbọ̀ tẹpá mọ́ṣẹ́ dáadáa nínú oṣù yìí. Ẹ̀yin tẹ́ sì ń ṣiṣẹ́ tó jọmọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tàbí tẹ́ ń ṣiṣẹ́ ní media house èyíkéyìí, ẹ máa ríre dáadáa láàyè iṣẹ́ yín púpọ̀ nínú oṣù yìí o. Owó àṣà wọlé steady steady dáadáa fọ́pọ̀ ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ yìí nínú oṣù yìí. Kódà kò yọ ẹ̀yin tẹ́ tó ń ṣiṣẹ́ láàyè báǹkì gan sílẹ̀ láti ríre gbámú dáadáa láàyè iṣẹ́ yín nínú oṣù yìí o. Ṣùgbọ́n kò wá dára rárá láti invest lórí nǹkan kíkan nínú oṣù yìí tó bá ti jọ mọ́ pé a fẹ́ invest sí company kan, a fẹ́ gba shares, kò dára rárá nínú oṣù yìí o. Ṣùgbọ́n ẹ lè bẹ̀rẹ̀ business èyíkéyìí tó bá wùn yín, tó bá jẹ́ personal business, kò sí problem. Fún ti ìlera ara pípé yín, kẹ́ rí dájú pé ẹ kíyèsára pẹ̀lú àwọn kan tẹ́ máa jẹ sẹ́nu. Ẹ jẹ oúnjẹ tó wà very healthy kí ìlera ara yín náà lè jí pépé. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ́ bá jẹ́ ẹni tó láìsàn ìtọ̀ ṣúgà, kẹ́ rí dájú pé ẹ kíyèsára dáadáa lásìkò yìí, kẹ́ ṣe test lóòrèkóòrè, kẹ́ sì pa àwọn ìkìlọ̀ tó bá fún yín mọ́. Ẹ̀yin tẹ́ bá ní àìsàn tó jọmọ́ inú rírun tàbí indigestion tẹ́lẹ̀, ó ṣeé ṣe kí gbogbo ẹ̀ kí ó yanjú pátápátá, kí gbogbo ẹ̀ rọrùn, kẹ́ rí relief dáadáa nínú oṣù yìí. Ẹ wá kíyèsára tẹ́ bá ń wa ọkọ̀, tẹ́ bá ń wa mọ́tò, kẹ́ kíyèsára, kí ẹ wà very watchful dáadáa, kẹ́ má ṣe mistake tó máa fẹ́ fa accident, kẹ́ kíyèsára. Ẹ̀yin tẹ́ sì ń mu igbó, tẹ́ ń fa sìgá, ẹ kíyèsára dáadáa nínú oṣù yìí. Tó bá gba kẹ́ quit ẹ̀ nínú oṣù yìí náà, kẹ́ ṣe bẹ́ẹ̀, látàrí pé ó ṣeéṣe kó bí àìsàn tó lágbára díẹ̀ fọ́pọ̀lọpọ̀ yín. Tí tension bá wá pọ̀ láwọn àyè kan nínú oṣù yìí tàbí tí stress bá pọ̀ láwọn àyè kan nínú oṣù yìí, kẹ́ rí dájú pé ẹ wá àyè láti sùn. Tẹ́ bá máa sùn, tẹ́ bá jí, nǹkan náà ti yàtọ̀, tá dàbí ìgbà pé kò tiẹ̀ sí kankan tó ṣẹlẹ̀ sí yín ni. Ní àárín gbùngbùn oṣù yìí, láti bí on the 11 wọ on the 19, kò dára kí ẹ rìnrìn àjò ọ̀nà jíjìn rárá o. Tẹ́ bá sí ìrìn àjò ọ̀nà jíjìn, kẹ́ ṣèwádìí dáadáa ṣáájú kí ẹ tó lọ. Ọlọ́run bolódùmarè á máa pàlọ́ àtàbọ̀ gbogbo amọ́láṣe Èdùmàrè. Ẹ wá kíyèsára púpọ̀ nínú oṣù yìí torí infection lè pọ̀ púpọ̀ fẹ́yìn tẹ̀ ń lóra wọ̀nyí nínú oṣù yìí. Gbogbo ọ̀ràn déhàn infection pátápátá, kẹ́ kíyèsára. Ẹ̀yin tẹ́ bá sì mọ̀ pé bóyá ẹ ní BP tẹ́lẹ̀, ẹ gbọ́dọ̀ máa pariwo àbí jágbe rárá àbí máa bínú àbíjù nínú oṣù yìí, kó má ba fa nǹkan míì sí ọ̀tá yín lára nínú oṣù yìí, kí ẹ kíyèsára. Ẹ wá share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó jẹ́ ìwúlò fọ́pọ̀ èèyàn, kí ẹ sì máa gbàgbé pé Ọlọ́run bọ Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161, Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.